Lórí ikú akẹ́kọ̀ọ́ Chrisland, wọ́n láwọn òṣìṣẹ́ iléèwé náà mẹ́rin lẹ́jọ́ láti jẹ́. Látàrí ikú ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé wọn, mẹ́rin lára àwọn òṣìṣẹ́ iléèwé Chrisland School àti iléèwé náà fúnra ẹ̀ ti fojú balẹ̀-ẹjọ́ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ 30ọjọ́ oṣù kẹta ọdún yìí lórí ikú òjijì tó pa akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún tó jẹ́ ọmọ ọdún 12, Whitney Adéníran, lóṣù tó kọjá. Àwọn òṣìṣẹ́ mẹ́rin tí wọ́n bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́ nílé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni Ọ̀gbẹ́ni Adémọ́yè Adéwálé, Kúkú Fatai, abilékọ Belinda Amao àti Victoria Nwatu Ugochi. Ìjọba ìpínlẹ̀ Èkó láti ẹ̀ka tó ń bá aráàlú ṣẹjọ́, Department of Public Prosecution (DPP), ló wọ́ àwọn afurasí náà re kóòtù lórí ẹ̀sùn méjì. Àwọn ẹ̀sùn méjì ọ̀hún dá lórí ìpànìyàn àti ìwà àìbìkítà àìṣiṣẹ́ ẹni bíi iṣẹ́. Nígbà tí onídàájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálà tó wà lórí àga ìdájọ́ kóòtù náà bi àwọn afurasí yìí léèrè bóyá wọ́n jẹ̀bi tàbí wọn ò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, wọ́n láwọn ò jẹ̀bi. Ìgbẹ́jọ́ náà sì ń tẹ̀síwájú lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ. Ẹ ó rántí pé bàbá akẹ́kọ̀ọ́ tó dolóògbé yìí, Ọ̀gbẹ́ni Adéyẹmí Adéníran, ló pariwo sí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n gba òun lórí ikú àìtọ́jọ́ táwọn aláṣẹ iléèwé náà fi dá ẹ̀mí ọmọbìnrin òun Whitney légbodò lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún yìí. Bàbá yìí ní nǹkan kan ò ṣe ọmọ náà tó fi múra, tí ọkọ̀ iléèwé wọn sì wáá gbé e lọ síbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ eré ìdárayá oníléjilé tí wọ́n ń pè ní Interhouse Sport, èyí tó wáyé ní Agége Stadium. Ṣùgbọ́n lójijì ni wọ́n pe òun pé ọmọ náà ti kú. Ó ní ìwà ìbìkítà àti àìlámòójútó àwọn aláṣẹ iléèwé náà ló pa ọmọ yìí. Bákan náà ló fẹ̀sùn kan àwọn aláṣẹ iléèwé ọ̀hún pé wọ́n fẹ́ dáwọ́ bo ọ̀rọ̀ ọ̀hún lórí, torí rírí tóun rí òkú ọmọ òun, òun mọ̀ pé ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kan ló ṣẹlẹ̀, kì í ṣe àárẹ̀ tàbí àìsàn. Ó ní ìrísí òkú náà jọ ti ẹni tí iná mọ̀nàmọ́ná gbé lójijì, ṣùgbọ́n àwọn aláṣẹ iléèwé kò fẹ́ sọ òótọ́ fóun. Lẹ́yìn èyí níjọba ìpínlẹ̀ Èkó pàṣẹ títí iléèwé náà pa, tí wọ́n sì bẹ̀rẹ̀ ìwádìí àti àyẹ̀wò ìṣègùn láti mọ ohun tó ṣokùnfà ìjàmbá yìí àti irú ikú tó pa ọmọ yìí gan-an. Wọ́n ṣe àyẹ̀wò tí wọ́n fi ń rí fín ìdí kókò ikú tó pa ẹnìkan. Èsì àyẹ̀wò náà sì fìdí ẹ̀ múlẹ̀ pé iná ẹ̀lẹ́ńtíríìkì ló gbé akẹ́kọ̀ọ́ yìí, kì í ṣe àárẹ̀. Èyí mú kí ìwádìí tẹ̀síwájú tí wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn olùjẹ́jọ́ mẹ́rin yìí. Wọ́n ní wọ́n lẹ́jọ́ jẹ́ lórí ikú ọ̀hún. Ohun míì táláròyé gbọ́ ni pé ẹnìkan tó ń fi ẹ́ńjìnì yan gúgúrú tà níbi ayẹyẹ eré ìdárayá náà ló fa wáyà iná wọnú ẹ́ńjìnì rẹ̀, àmọ́ apá kan lára wáyà náà ti bó, wọn kò sì fi nǹkan kan bò ó tàbí wé nǹkan mọ́ ibẹ̀. Èyí ni wọ́n lọ́mọbìnrin náà dásẹ̀ lé lójijì tí iná fi gbé e, tọ́rọ̀ sì fi yíwọ́, bó tilẹ̀ jẹ́ pé a ò lè fìdí èyí múlẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.